Ogun ńlá ti dìde sí gbajúgbajà pásítọ̀ nni tí ó jẹ́ alákòóso àgbà ìjọ tó tóbi jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìjọ The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, lórí ọ̀rọ̀ tí ó sọ nípa ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn, kódà tó fi mọ́ àwọn ọmọ ìjọ Rìdíìmù, ni wọ́n ń fi àìdùnnú hàn sí ọ̀rọ̀ tí Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè tó ṣẹ̀ṣẹ̀ sọ nípa ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá, ó ní Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè àti àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba orílẹ̀-èdè United States of America lọ, níbi tí wọ́n ti lọ gba àmì ẹ̀yẹ lọ́wọ́ àwọn ẹgbẹ́ kan tó jẹ́ ti Nàìjíríà tó wà ńbẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tí wọ́n sì fún wọn lámì ẹ̀yẹ wípé wọ́n ń jà fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n sì ń ṣojú Kristi dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Yàtọ̀ sí Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè tó gba àmì ẹ̀yẹ, ẹni tó tún gba àmì ẹ̀yẹ níbẹ̀ òun náà ni olùdásílẹ̀ ìjọ Living Faith Tabernacle tó pè yàn mọ̀ sí ìjọ Winners, Bishop David Oyedepo, tó rán aṣojú lọ síbẹ̀. Ẹlòmíín tó tún gba àmì ẹ̀yẹ ni agbẹnusọ gbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, èèyàn Pásítọ̀ Láolú Àkàndé. Bẹ́ẹ̀ làwọn pásítọ̀ ilẹ̀ Haúsá méjì ní Wòlíì Isa Elbuba àti ẹni ọ̀wọ̀ Rẹ́fúrẹ́ǹnì Ezekiel Dachomo, àwọn náà gba àmì ẹ̀yẹ. Ṣá o, níbi tí Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè tó ti gba àmì ẹ̀yẹ inú ti ń sọ̀rọ̀ nípa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn nípa ìfẹ̀míṣòfò àti ìjínigbé. Bẹ́ẹ̀ ni bàbá náà jẹ́ kó di mímọ̀ pé nígbà tó ń gba Tinubu nímọ̀ràn lọ́jọ́sí wípé kó fún àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò ní 90 ọjọ́, 90 days, tó jẹ́ oṣù 3, láti fòpin sí ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ Nàìjíríà bí kán kọ̀wé fipò sílẹ̀. Ó ní Tinubu ránṣẹ́ pé òun, àwọn jọ ṣe ìpàdé, òun sì gbà á nímọ̀ràn pé kó lọ rí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti wá ràn án lọ́wọ́, tó sì ní lẹ́yìn tí òun gba Tinubu nímọ̀ràn náà ni ó kàn sí Donald Trump, èyí tí ó jẹ́ kí Donald Trump kó ṣígun wá báwọn afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí Pásítọ̀ Adébóyè wá sọ rèé tó di wàhálà táwọn èèyàn fi ń gbógun tì ó, ní bó ṣe sọ yìí pé òun ò lè faramọ́ àwọn tó ń bú Tinubu lórí bí Nàìjíríà ṣe rí lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó ní Tinubu ti ṣe ìwọ̀nba tó lè ṣe. Ó ní tí Tinubu lè ṣe lásán ni kó pàṣẹ fáwọn agbófinró láti lọ ṣiṣẹ́. Ó ní àwọn ọmọ Nàìjíríà ò lè retí kí Tinubu kó aṣọ sójà wọ̀ sọ́rùn kó lọ máa jà fún rẹ̀. Ó ní tó bá ti pàṣẹ káwọn ọmọ ogun ẹ̀ lọ ṣíná fún wọn, báwọn ọmọ ogun ẹ̀ bá ṣe dáadáa, bí wọ́n ṣe dáadáa, kò sí lọ́wọ́ Tinubu mọ́. Ọ̀rọ̀ ìlú mà di ariwo, tó sì jẹ́ pé níṣì Pásítọ̀ Adébóyè ó ti rí wàhálà lọ́jọ́ ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà o, nítorí tí wọ́n ń sọ fún un pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Bí aṣíwájú bó bá rán àwọn ọmọ ẹ̀ lójú ogun tí kò mú àṣeyọrí wá, aṣíwájú bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ ìfipò sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń sọ pé kì í ṣe bí bàbá ṣe ń sọ̀rọ̀ rèé o lásìkò ìjọba Goodluck Jonathan àti olóògbé Muhammadu Buhari, kódà tí wọ́n ní ó tún ṣe ìwọ́de lórí ìfẹ̀míṣòfò lásìkò ìjọba olóògbé Muhammadu Buhari.